Lucky because you don't have any godfather to refund any money to.
Hallelujah.
So whatever people contributed for your election is contribution and is a sacrifice for a better Nigeria, for a better state. So you and your colleagues are not under any pressure. The only thing you need to go and do out there is to go there and serve the people. And I threatened them that I will be the first to call a press conference if I see things going wrong in the government. I will be the first to alert the world that your governor is derailing. And I've admonished himself and his team that, look, anyone that is not ready to serve, anyone that is focused is to come and look for money, to steal from the poor people, Osun is a very poor state. Anyone that is looking out for that, don't even allow that person in your team. Because so please, our young ones, the stallion class, please go out there. The Lord will be with you. The Lord will bless you. But remember what you are taught here. Remember that the future of this country depends on you. We've had our time. We are grandpas, grandmas. But the future belongs to you.
Nínú àwọn àjàbalẹ̀ ìròyìn tó ṣẹlẹ̀, àlejò mi, Ọ̀gbẹ́ni Dr. Deji Adeleke, ìyẹn ẹ̀gbọ́n fún Ọ̀gbẹ́ni Adémọ́lá Adeleke tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti jáde, wọ́n wá sọ wípé tí àbúrò àwọn, ìyẹn Ọ̀gbẹ́ni Adémọ́lá Adeleke, tó bá kùnà láti ṣe ohun tí ará ìlú ń fẹ́, wípé àwọn fúnra àwọn làwọn máa léwájú ìfẹ̀hónúhàn fún gbogbo ará ìlú, wípé gbogbo ohun tí àwọn ará ìlú ń fẹ́ tí wọn ò bá ṣe fún wọn, àwọn fúnra wọn fúnra lára wọn làwọn máa léwájú láti fi ẹ̀hónú hàn pẹ̀lú àwọn èèyàn tako àbúrò àwọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, kí ni ohun tẹ́ rí sí ọ̀rọ̀ tí alàgbà yìí sọ?
Alàgbà náà sọ̀rọ̀ dáadáa, nítorí wípé lákọ̀ọ́kọ́, ilé la ti ń mẹ́ṣọ̀ọ́ ròde, àti wípé tí alàgbà Adeleke tí wọn bá ṣe ohun tó tọ́, a ti mọ̀ pé ilé ire ni ẹbí Adeleke ní ìlú Ẹdẹ, pàápàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dẹ̀ ti rí wípé wọ́n á nàka àbùkù sí àwọn. Lákọ̀ọ́kọ́, kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí ìdílé Adeleke máa ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun rèé. Kọ́lọ́un bá foríjì ẹni tó lọ, alàgbà Ṣẹ̀rùbà wọn.
Àláwọ̀ àmì.
Wọ́n rí wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ sí i. Lẹ́ẹ̀kejì, kò kí ń ṣe ìgbà àkọ́kọ́ tí alàgbà Adeleke máa dipò díje nìyí. Ẹlẹ́ẹ̀kejì nìyí. A dẹ̀ rí wípé wọ́n mọ̀ wípé àwọn èèyàn nífẹ̀ẹ́ wọn ni wọ́n ṣe gbé wọn wá ní àsìkò yìí. Ó dẹ̀ yẹ kí wọ́n tẹ̀lẹ̀ jẹ́jẹ́, kí wọ́n ṣe dáadáa, kí orúkọ rere wọn tó wà nílẹ̀ kó má bàa parẹ́, àti wípé kó má bàa di ẹni àbùkù tí wọ́n máa sọ̀rọ̀ sí. Ìdí èyí ni alàgbà Dèjì Adeleke tó jẹ́ bàbá fún olórin nì gbajúgbajà ẹ̀ tá a mọ̀ sí Davido ló ṣe ń fi yé àbúrò ẹ̀ létí wípé kó má borúkọ àwọn jẹ́ o, kó ṣe dáadáa kí ìpínlẹ̀ Ọ̀ṣun má bàa gbàgbé orúkọ ẹ̀, kí ó lè jẹ́ wípé gbogbo nǹkan tí àwọn èròǹgbà tí àwọn ènìyàn ní, tí àwọn ará ìlú ní, á dùn wípé à ń ṣèjọba ara wa nìyẹn. Ọjọ́ kan ṣo péré ní títí tàwọn èèyàn, ọdún 4 ní ti tàwọn tó ń ṣèjọba. Àwọn tó bá wù ní wọ́n máa fi sí orí àlééfà.
Ó dẹ̀ ti hàn gedegbe wípé àwọn nǹkan kan wà tí ìjọba tó wà ńbẹ̀ tẹ́lẹ̀ tí àwọn èèyàn bóyá táwọn èèyàn ti ń béèrè fún tí wọn ò tí ì rí ni wọ́n ṣe yí padà láti dìbò fún ẹbí Adeleke, àbí nítorí wípé ẹni tó ti lọ, tàbí ní pé wọ́n rí pé orúkọ wọn ó jẹ́ gbajúgbajà ni wọ́n ṣe dìbò fún wọn. Kán má bà dẹ̀ já wọn nítàn ni àwọn tó jẹ́ gbòógì nínú ẹbí tí ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká ṣe dáadáa o, kó má lọ bá di sígbọ́n mi sí omi ò tó, nítorí wípé ipò sì pọ̀ ńlẹ̀, ìdìbò sì ń bọ̀ rẹpẹtẹ, oríṣiríṣi nǹkan á dẹ̀ ti ṣẹlẹ̀, àwọn àrọmọdọ́mọ àwọn ọmọ tí wọn ò tí ì bí wọ́n sì ń bọ̀ wá ṣèjọba, kórúkọ wọn má bàa dẹ̀ wọ orúkọ ìwé àbùkù ni alàgbà Dèjì Adeleke ṣe ń sọ wípé kí ẹni tàwọn kó ṣe ìjọba dáadáa.
Ẹ ṣeun èèyàn mi, àlejò mi. Bó tiẹ̀ jẹ́ wípé gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn yìí tó ń bọ̀ lọ́nà yìí, aláwàdà kan ni gómìnà oníjó, àmọ́ mo lérò pé ohun tí ẹ̀gbọ́n wọn sọ yìí, àwọn náà wọn ò ní mú sọ́wọ́ ọ̀tún fi jẹun, ọwọ́ òsì báyìí ìyẹn wà láfíà, òun ni wọ́n máa fi sí. Nítorí kí ni ọdún 4 ọ̀hún akọ̀ǹwò báyìí ni ó tó pé wọ́n á tún fẹ́ gbégbá ìdìbò. Àwọn náà mo lérò pé àwọn náà wọ́n á mú ọ̀rọ̀ ẹ̀gbọ́n wọn yìí lò, nítorí àwọn àgbàlagbà ni wọ́n pa lówe pé ẹni bá mú ọ̀rọ̀ báwo lẹ ṣe máa ń pa á kó tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà, èèyàn ń kó ọ̀rọ̀ àgbà dànù.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.